Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo orí adé tí gbogbo ọ̀rọ̀ Oòduà tí wọ́n tẹ̀dó sí, wọ́n wá sí Òtù Ifẹ̀, ibi tí ojúmọ́ ti mọ́ wá, ibi ìgbàgede ayẹyẹ wálé ní tẹ̀sí wọ́n ń ṣe àdúrà ní agbára Ọlọ́run Olódùmarè. Àdúrà yìí ti gbà. Àdúrà yẹn á gbà láàárọ̀, á gbà lọ́sàn-án, á gbà lálẹ́. Ogun ayé òní lù fún ijó, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní ìdánù. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní kábàámọ̀ pé kí mo wá náwó sí kíní fún yín. Ẹ̀ ní kábàámọ̀ o, ẹ̀ ní kábàámọ̀. Ẹ̀mí yẹn á gùn, ẹ̀mí yẹn á gùn. Gbogbo àdáwọlé yóò máa yọrí sí rere. Ìrọ̀rùn fún tọwọ́ fún tọwọ́ fún, ìrọ̀rùn fún tẹ̀sẹ̀ fún tẹ̀sẹ̀ fún. Gbogbo aṣọ tẹ bá fọ̀ máa tú ni o. Gbogbo aṣọ tẹ bá fọ̀ láyé o máa tú ni o. Ẹ aṣẹ́wó ti rí yín wọ́n máa sá. Ẹ ò ní wọ́n rí yín wọ́n máa gbọ̀n jìnnì jìnnì. Ọjọ́ tí àparò bá ti fojú kolóko, ọ̀gàgà ló ń sáwọ́gbó. Ọjọ́ tí ẹkùn bá ti sáwọnú agbo ẹran, jìnnìjìnnì máa ń bo ẹran. Ọjọ́ tí ọ̀pọ̀lọ́ bá ti fojú ko odò, lọ́sílọ́sí lọ̀pọ̀lọ́ ń bá wálẹ̀. Ọjọ́ tí àgbà bá sọ́bà, jìnnìjìnnì máa ń bọ orúbọmọ. Ọmọkùnrin, ọmọbìnrin, opó, àjèjì kan lóògùn, ọjọ́ tó bá ti fojú kọ̀ yín báyìí, tẹ́ ti fojú yẹn sí rere, ẹ kí àwọn náà máa kí rere máa bá wọn. Àwọn tó bá fojú kọ̀ yẹn sí ìdàkejì, kí ìdàkejì máa bó wọn. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo ibi tẹ́ ẹ bá na ọwọ́ ọ̀dà yín sí, àwọn alálẹ̀ wọ́n máa dúró tì yín. Yíyẹ ló máa ń yẹyẹ lé o, dídẹ̀ ló ń dẹ àdàbà lọ́nà. Ìtẹ́ ẹ̀ nawọ́ sí báyìí, gbogbo yíyẹ máa ń yẹyẹ lé ni o. Ó dẹ̀ máa ń dẹ àdàbà lọ́rùn ni. Ó máa jẹ yín lágbára Ọlọ́run, kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Ẹ ipò ààrẹ tẹ́ ẹ̀ nawọ́ sí, á yẹ yín bẹ́ẹ̀, kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Ẹ bó ṣe ń dẹ àdàbà lọ́rùn, ẹ ó máa máa dẹ̀ yín lọ́rùn ni. Ẹ ní rí ìnira o, ẹ ní rí ìnira láàárọ̀, ẹ ní rí ìnira lọ́sàn-án, ẹ ní rí ìnira lálẹ́. Ẹ agbára Olódùmarè lórúkọ gbogbo orí adé tó wà bí gbogbo tá a ti rí àrò àárọ̀ mọ́. Lórúkọ orí gbígbẹ àtorí tútù tó wà bí gbogbo tẹ̀wọ́n bí àrò àárọ̀ mọ́. Ẹ ọmọdé ìfẹ́ wọn gbóná parí, àgbàlagbà pòrò kàkà táwọ̀dà. Ẹ ọba máa gbọ́ lórúkọ tá a pè wọ àṣẹ. Ọba máa gbọ́ mo pè ẹ́, ọba máa gbọ́ mo pè ẹ́, ọba máa gbọ́ mo pè ẹ́. Ẹ ó wà nínú tí Ọlọ́run Olódùmarè tó fi jogún lórí ìtẹ́. Ọba máa gbọ́ ni mo fi ń ṣàdúrà fún yín. Ẹ máa gbọ́ láyé, máa gbó láyé. Ẹ ogun ayé ò ní rí tí ń kó. Ẹ ọba máa gbọ́ tí máa pè yín. Ẹ ìran Oòduà lórí ìtẹ́ ló máa jogún. Ilẹ̀ ọba máa gbọ́ ṣàdúrà fún yín. Lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè. Lágbára àwọn òní ilẹ̀. Gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere. Ẹ orúkọ ọ̀dàgbé onídìí ọ̀run abayín mu wọlé àṣẹ. Gbogbo tí gbogbo wa wí lè ní àrò àárọ̀ mọ́. Tó ti rí bẹ́ẹ̀ bí o. Gbogbo wa tó ti rí bẹ́ẹ̀ bí. Tó ti ṣe bẹ́ẹ̀ bí. Tó ti rí bẹ́ẹ̀. Tó ti ṣe é ṣe. Tó ti ṣe é ṣe. Tó ti ṣe é ṣe. Ṣe é ṣe fún gbogbo wa o.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Lẹ́lẹ́kẹta, ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ọlọ́kà, ọlọ́kà, ẹ jọ̀ọ́. Níbi tí ẹ jọ̀ọ́, ọlọ́wọ́ olóṣù kẹjọ bá wa dákẹ́. Níbi tá a dé yìí, bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìlérí Olúwa tí ò nílẹ̀, àwọn náà máa bá wa sọ̀rọ̀ báyìí. Èmi ti rí ìdánilójú
Nínú ọdún tí
mo wà yìí, gbogbo ọ̀rọ̀ mi ní láti dayọ̀. Ìlérí Olúwa mi máa ti ṣẹ.
Kábíyèsí o, kádìpẹ́ lórí bàtà lẹ́sẹ̀ o, Ọ̀ọ̀nìrìṣà kí o. Mo fi yẹ kí bàbá wa ọgbọ́n ti ìlà kí wọ́n á fi yẹ kí gbogbo orí adé tó wà ń kalẹ̀ láti Èkìtì, Mo wá kí ẹgbẹ́ sọ̀rọ̀ díẹ̀. Mo wá kí àlejò pàtàkì tí bàbá wa pàdé yìí, olórí wa, mentor wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ ìwétì. Mo kí àwọn tí a jọ ń ṣèjọba, mo kí ìyàwó mi, mo kí igbákejì àti ìyàwó ẹ̀, mo kí àwọn igbákejì gómìnà àná àti jẹ́ta, pàápàá jùlọ Sẹ́nitọ́ Ìyọlá Omiṣore àti Sòókò Adéwọyìn. Bàbá Sòókò, mo kí yín o, ẹ kú ìgbàlejò. Mo kí gbogbo àwọn tí ó ṣojú wa ní Àbújá tó wà ń kalẹ̀. Mo rí Ajíbọ́lá Bàṣírù, mo rí Ayẹni, gbogbo ẹ̀yin tí ìbá dárúkọ, ẹ má bínú. Mo kí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tiwa láti orúkọ Timothy Owóẹ̀yẹ, àjọ ń gbàlejò ní so ẹkú gbàlejò. Gbogbo àwọn ìgbìmọ̀ tó wà bí, kí gbogbo yín. Mo kí alága ẹgbẹ́ wa, Prince Gbóyèga Fáwọ́dù. Mo kí Swaga o. Swaga, mo kí yín o. Ẹ kú gbàlejò bàbá wa o. Mo kí àwọn àgbààgbà ẹgbẹ́ tó wà kalẹ̀. Mo kí àwọn agbófinró oníwèé ìròyìn, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ọpẹ́ ló yẹ kí n dá, kò sí nǹkan mi ti fẹ́ sọ. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n fi ìbò wọn sọ̀rọ̀ ní Sátidé tó kọjá. Ẹ ṣe gbòòsà fúnra yín náà. Ẹ fọkọ yọ, ẹ fọkọ yọ. Àwọn tó sọ pé ẹgbẹ́ wọn ò sí, kí lẹ sọ fún wọn? Ẹgbẹ́ dúró gbangba nípìnlẹ̀ wa. Ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn kan wá ń bẹ̀rù pé ṣé ẹgbẹ́ yìí lè tó báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Mo dúpẹ́ lọ yín, mo yìn, mo kí lágbára Ọlọ́run, èyí tó bọ̀ wájú, Ọlọ́run á gbé fún wa. Ìta tó ń bò náà ti pẹ̀lú bàbá wa, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tí mo kí gbogbo yín, tí mo dúpẹ́ lọ yín, wá kí bàbá wa tí wọ́n bá ní tí wọ́n bá wa ṣe àlejò lẹ́nu. Àdúpẹ́ lọ yín, ẹ kú àdúró tí gbogbo gbà. Ọlọ́run máa dúró tì í. Bàbá wa síwájú, ẹ ṣé tẹ́ fìfẹ́ hàn sí gbogbo wa. Ọlọ́run ti sọ pé ilẹ̀ ń kó wa lọ sílé ìlérí, Ọlọ́run àdẹ̀ sì jẹ́ òtún bẹ́ẹ̀. Gbogbo àwọn àgbà ẹgbẹ́ tó wà kalẹ̀, mo kí o, ẹ má bínú. Sẹ́nitọ́ Adéyẹyè, Sẹ́nitọ́ Àkànbí, àwọn tí ìbá rí bí, ẹ má bínú. Mo ti rí àwọn bàbá ètò, àwọn bàbá Olùsí, mo kí gbogbo wọn, ó dàbí wọn ti kúrò. Ẹ lágbára Ọlọ́run, ẹ padà dé láyọ̀ àtàláfíà, àdélébáre, àyìnàkóre, àpèyàbí, ẹ ṣé.
Bàbá wa jẹ́ àwọn ọmọ Yorùbá àti gbogbo àwọn ọba. Ní báyìí, gbogbo àwọn ládéládé, gbogbo àwọn olóyè ẹjọ́, gbogbo àwọn olóyè lọ́kọ̀ọ̀tún, ẹjọ́ bá ká tó lẹ́gbẹ̀ẹ́ wọ́n yẹ gbogbo àwọn olóyè àgbà. Bẹ́ẹ̀ni, adé
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.